TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Alihamdulilayi rabbil alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn yẹn la tuntun kó débìbà fún yín ní àárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yìn láǹfààní láti darapọ̀ mọ́ wa, abala mẹ́ta la di ẹ̀rọ ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Tàbá kúrò lórí pápá, àtúnṣe désàlẹ̀ kòkò ìròyìn tí a ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ kojú, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òkèlè àkọ́gùn mi ní àárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó wọlé tọ̀ wá wá ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ wípé orílẹ̀-èdè Sweden wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀ kínní kan fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni nǹkan yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti pa á láṣẹ wípé kí àwọn ọmọ yẹn rẹ̀ wá gbogbo ọ̀nà láti rí i pé wọ́n ṣẹ́gun àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà wo lọ̀rọ̀ yìí jáde? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní náà ni. Ó dá, ẹ jẹ́ kí n fi bẹ́lẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì èkùsà lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti pa á láṣẹ o fún gbogbo àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí ìwakùsà wa lọ́nà àìtọ́. Ó ti ní kí wọ́n kúrò ní àwọn apá ibìkan lójú ẹsẹ̀ ní òun pàṣẹ ni òun ò dá lábàá. Ẹ láǹfààní láti gbọ́rọ̀ ìyẹn kúlẹ̀kúlẹ̀ ní àárọ̀ òní náà ni. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Sẹ́nitọ́ Ali Ndume lórí ọ̀rọ̀ kan tó ṣe sí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, àwọn èèyàn tẹ̀ ń yàn nínú ìṣèjọba yín, ẹ ṣọ́ra fún wọn. Wọ́n ti fún lésì o, iléeṣẹ́ ààrẹ ló fún lésì. Ẹ gbọ́ èsì yẹn bí wọ́n ṣe fún ní ẹ̀kúnrẹ́rẹ́ ní èní. Ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti rọ gbogbo àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ lọ darapọ̀ mọ́ àwọn ológun o, ẹ lọ sí ẹnu iṣẹ́ ológun kẹ́yìn náà darapọ̀ mọ́ wọn níbẹ̀. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹni tó ń tukọ̀ ìpínlẹ̀ Rivers lásìkò yìí òun ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti ní kí àwọn èèyàn yé sanwó ìtúsílẹ̀ ránsọ́ọ̀mù fún àwọn Fúlàní darandaran tí ń jínigbé. Wọ́n ní ẹ yé san owó yìí mọ́ gẹ́gẹ́ bí Ribadu ti ṣe sọ di mímọ̀ yìí. Ta ní Ribadu yìí gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ Bí àti kọ̀wé rẹ̀. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí làkúrà wáyé wọn ti tán lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sì wà nílẹ̀ o. Láìpẹ́ yìí ni wọ́n lọ ṣekú pa àwọn obìnrin tí wọ́n jẹ́ pẹjapẹja ní apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ní panápaṣan ni wọ́n ṣe àwọn aráabí yìí. Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn onífá káàkiri orílẹ̀-èdè àgbáńláyé tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti rọ Aláàfin Ọ̀yọ́ láti ṣe kinní kan fún Yorùbá o. Kí ni wọ́n sọ wípé kí Aláàfin Ọ̀yọ́ ṣe fún nǹkan tó tán mọ́ ti Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn àgbẹ̀ wọ́n ti bínú tán o nígbà tí àwọn Fúlàní jáporó ní ilẹ̀ Yorùbá látàrí àwọn nǹkan kan tó ń ju wọn rí. Wọ́n ṣekú pa àwọn àgbẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ní àwọn àgbẹ̀ yìí bá ṣe bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ wọn bá kọrí lọ sí ọ̀dọ̀ gómìnà pẹ̀lú òkú àwọn àgbẹ̀ yìí ní pé wọ́n tútù bẹ̀rẹ̀ o àwọn Fúlàní yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Lórí ọ̀rọ̀ ìpànìyàn èyí tí ń wáyé ní apá àfikún lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ti pa á láṣẹ fún àwọn ọmọ rẹ̀ wípé ní báyìí ìbẹ̀rẹ̀ sí ìdúró sí fẹ́ni tó gbé dómi, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìpànìyàn yìí lọ́nà àìtọ́. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe Ọ̀ṣun State Polytechnic. Wọ́n ní èèyàn kan mà ló jáde láyé tí èèyàn mẹ́rin sì fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí. Ẹ láǹfààní láti gbọ́ yìí náà gẹ́gẹ́ bí àtìkò rẹ̀. Jẹ́ kí n lọ sókè náà, kí n lọ sórí pápá, tí n bá dé kí wá ní ọ̀nà ìròyìn ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí láti máa tẹ̀síwájú nípa ti ìròyìn eré ìdárayá tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe Ọbáfẹ́mi Martins, òun ni ó ti sọ di mímọ̀ fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ìyẹn Samuel Chukwueze, wípé kó gbìyànjú kó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ o, torí pé wọn kò lò ó dáadáa gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí òun fúnra lára rẹ̀ jẹ́. Ẹni tí ń ṣe Samuel Chukwueze yìí ni wọn kò ti lò dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ẹ má gbàgbé, ṣáájú ní òun fúnra lára rẹ̀ sọ di mímọ̀ wípé àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ òun ló jẹ òun lógún. Òun ò tí lè sọ lásìkò yìí bóyá wọ́n ń lo òun àbí wọ́n lo òun. Ọbáfẹ́mi Martins Samuel Chukwueze lánàá òde yìí nínú ìròyìn àpapọ̀ wa, òun ni àmúwá fún yín gẹ́gẹ́ bí ìròyìn eré ìdárayá wa lápá abìyẹn. Òun ni mo tún wá ń fi tó yín létí ní èní gẹ́gẹ́ bí ó ṣe ń lọ wípé Samuel Chukwueze, òun ni Ọbáfẹ́mi Martins sọ di mímọ̀ pé ìbá dára kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí kí wọ́n má bàa ba ọjọ́ ọ̀la rẹ̀ jẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, gẹ́gẹ́ bí Ọbáfẹ́mi Martins ṣe ti sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dé mẹ́ àdòdìdì. Ọbáfẹ́mi Martins òun ló ti sọ tirẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Joseph Dosu, òun ló ti sọ di mímọ̀ fún àwọn èèyàn wípé ẹ wò ó, ó ti yá jù láti ṣe kíni, láti máa bu ẹnu àtẹ́ lu ta ni, lu ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Eric Chelle. Joseph Dosu òun ló sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo a gbà wípé ẹni tí ń ṣe Eric Chelle yìí, ó ṣeéṣe kó má tí ì máa rí ọwọ́ mú dáadáa bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe fẹ́ jẹ́ kó rí ọwọ́ mú sí. Ṣùgbọ́n Joseph Dosu ni ó ti wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, sùúrù púpọ̀ lè máa ní pẹ̀lú arákùnrin yìí o, torí ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́. Ẹni tó bá Fi orí tì í dúpin òun ní agbára. Joseph Dosu òun ló ti ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ lọ́ fọkàn balẹ̀, Eric Chelle àṣe dáadáa tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn àṣeyọrí tó yẹ kó ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain níbi tí wọ́n ti ń fi ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n fi ń kan ẹni tó ti fi ìgbà kan jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Dani Alves. Òun ni wọ́n ti ń sọ mọ̀ pé ẹ wò ó, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yí padà báyìí o ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Wọ́n ní obìnrin tó fi ẹ̀sùn yìí kan Dani Alves ni ó ti ń sọ mọ̀ wípé ẹ wò ó, òun tún máa yí ọ̀rọ̀ náà padà ní ọ̀nà tí kò ní yé àwọn ènìyàn. Ẹ má gbàgbé wípé Dani Alves ni wọ́n ti ní kí ó lọ lo ẹ̀wọ̀n ọdún 4.5 lọ́gbà àtúnwàṣe nínú oṣù kejì ọdún tí ó kọjá, lẹ́yìn tí wọ́n rí wípé ó jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀ pẹ̀lú arábìnrin kan nínú oṣù kejìlá ọjọ́ 31 ọdún 2022. Ibi tí ọ̀rọ̀ wá dédò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́, wọ́n ní ẹni tí ń ṣe Dani Alves yìí ni ó tún ṣe ṣe kó máa fi ojú ba ilé ẹjọ́ láìpẹ́ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Ẹ wo, ìyẹn jẹ́ nípa ti Dani Alves. Ọ̀rọ̀ ó tún fẹ́ gba bòmíì yọ o lórí ọ̀rọ̀ Dani Alves látàrí ìwà ìfipábánilòpọ̀ tárábìnrin kan fi kàn án láti ọdún tí ó kọjá. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ sí iwájú ní pé níbi tọ́rọ̀ dédò yìí, Vinicius Junior, agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun ló ti sọ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Vinicius Junior yìí ló sọ di mímọ̀ pé ẹ wo, ọjọ́ iwájú mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù nínú Real Madrid ó dára púpọ̀. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí ti ṣe sọ di mímọ̀ pé òun ò ní lọ́kàn láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid sílẹ̀ ní ọjọ́ iwájú. Eléyìí ló sọ di mímọ̀ nígbà tí àwọn oníròyìn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé wò ó, ṣèbí wọ́n gbówó ńlá wá fún ẹ láti orílẹ̀-èdè Saudi Arabia, ìbá dára kó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Saudi Arabia. Ṣùgbọ́n Vinicius Junior òun ló sọ di mímọ̀ pé kò sí nǹkan kan tí ó lè mú òun kúrò lásìkò yìí kúrò ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Vinicius Junior sì sọ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn John Mikel Obi ó mà ti ń sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó ti sọ mọ̀ pé ṣe rí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kevin De Bruyne, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó ní ayọ̀ ní fún wọn láti máa wo agbábọ́ọ̀lù yìí lóòrèkóòrè. Ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí Mikel Obi òun ló sọ ilé ìdìbímọ̀ nípa ti Kevin De Bruyne wípé ìṣọwọ́ tó fi ń gbá bọ́ọ̀lù tirẹ̀ ó yà lárọ̀ ọ̀tọ̀, òun dẹ̀ ṣe bẹ́ẹ̀ òun gbé tán fún Kevin De Bruyne ní wípé òun ò gbá tirẹ̀ o, ṣùgbọ́n òun tún gbá tirẹ̀ lápá òbí kan ní Kevin De Bruyne yìí òun ló jẹ́ agbábọ́ọ̀lù nípa agbábọ́ọ̀lù Manchester City, ṣùgbọ́n ó ṣe dáadáa lásìkò yìí àti wípé bó ṣe fẹ́ kúrò ní ipa agbábọ́ọ̀lù Manchester City yìí ní ìparí sáà yìí, kò sẹ́ni tó máa gbàgbé agbábọ́ọ̀lù yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ ìyàlẹ́nu sí ọ̀pọ̀ ènìyàn látàrí àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe Kylian Mbappe òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, kò sóhun tí ò lè ṣẹlẹ̀ o, a lè padà wá láti wá na ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí a bá ṣe kéde tá a bá ń pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Lánàá òde yìí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal kó bẹ̀rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àmì ayò 3-0. Ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kylian Mbappe, Kylian Mbappe, Kylian Mbappe, òun gbọ̀ngàn ló ń sọ̀rọ̀ lásìkò yìí wípé lótìtọ́ àti lódodo ìyà jẹ wá o lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní àná òde yìí, ṣùgbọ́n àwọn ò tí ì ṣe bẹ́ẹ̀, àwọn ò tí ì sọ wípé ó ti tán torí pé ó lè jẹ́ 3-0, ṣùgbọ́n àwọn sì ń bọ̀ nílé wa, kò sóhun tó lè ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Èyí ni ọ̀rọ̀ tí Kevin De Bruyne sọ, èyí ni ọ̀rọ̀ tí Kylian Mbappe tí ó sọ ní àná òde yìí wípé ẹ.
Wò ó, àti lè sọ pé ó ti tán pátápátá fún wa bẹ́ẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi tí ọ̀rọ̀ dédò yìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti láǹfààní láti ṣe kíni, láti lọ sínú ìdíje UEFA Champions League ní sáà tó ń bọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n wà ní ibi tí wọ́n ti lè perégedé, ṣùgbọ́n ká ní wọ́n wà níbẹ̀ ni, ìyẹn tí wọ́n bá sí ní top four, á di wípé wọ́n máa mú wọn ní ipò karùn-ún. Ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ṣe dé ìpele yìí, ikọ̀ agbábọ́ọ̀lù márùn-ún ni wọn yóò máa mú lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì láti wá kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n fún yín ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé ní òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí wáyé lánàá. Arsenal wọn na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àmì ayò 3-0. Bayern Munich gbélé fọlù lọ́sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter pẹ̀lú àmì ayò 2-1 ní. Ìyẹn náà ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀. Lálẹ́ òní, ìdíje UEFA Champions League ń tẹ̀ sí ọwọ́ iwájú. Barcelona àti Borussia Dortmund wọn yóò máa gbéná wojú ara wọn. PSG àti Aston Villa náà, àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Ẹ jẹ́ ká wo bí tí ìfẹsẹ̀wọnsẹ̀ yóò yọrí sí gẹ́gẹ́ bí àti kòwé rẹ̀. Ẹ jẹ́ ní lọ sókè lọ́hùn kí lọ́kùnrin náà mọ̀ ń tàǹtà tí n bá dé káwá túṣu désàlẹ̀ kòkó. Ẹ kú ìkàlẹ̀.
Ìlú Ẹ̀gbá máa bí títì bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé ẹ̀bẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyé ọmọ bàbá tíjà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Ń pé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6 6,000 naira, ọ̀pá 4 4,000 naira. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa bá oníṣòwò àdébí tó lápẹ̀rẹ̀ ìtumọ̀. A máa fún yín ní àwọn kókó ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àti fún yín kókó ẹnu ní aago àwọn afẹ́túnṣe désàlẹ̀ kókó báyìí. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ kan tó tọ̀ wá wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Sweden ni wọ́n ti ń ṣe kí ni wọ́n ti ń gbáradì láti wá ṣe àgbékalẹ̀ ibùdó kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò okòwò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Èkó láti ẹnu gómìnà wọn Babájídé Sanwó-Olú ló fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, ìpínlẹ̀ rẹ̀ ti ṣetán láti ṣe kíni, láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Sweden, pàápàá jùlọ lẹ́ka ti ètò ìmọ̀ ẹ̀rọ ìfitónilétí àbí ìròyìn, information technology, cyber security àti ohun ìdàgbàsókè bíi infrastructure tó máa ṣe ohun ìtumọ̀ fún àwọn ará ìlú. Gómìnà Babájídé Sanwó-Olú ni wọ́n sọ ọ̀rọ̀ eléyìí lásìkò tí wọ́n gba àlejò ẹni tí í ṣe ọmọọba obìnrin ti orílẹ̀-èdè Sweden, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Princess Alice Desire ní orúkọ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òun àti àwọn èèyàn rẹ̀ ni wọ́n kọ́ wọ́n rìn wá sí ìpínlẹ̀ Èkó ní Marina ní àná. Níbẹ̀ ni gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tí igbákejì rẹ̀ ṣojú fún, ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìpínlẹ̀ Èkó ó jẹ́ ìpínlẹ̀ kan, ó jẹ́ ìlú kan tí ó máa mú ìdàgbàsókè bá irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ṣe pàtàkì fún orílẹ̀-èdè yìí àti ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n ṣe ìpàdé náà pẹ̀lú ọmọọba obìnrin orílẹ̀-èdè Sweden yìí pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ ni wọ́n jọ jíròrò láti ṣe àgbékalẹ̀ àwọn ohun tí yóò máa Bí ètò okòòwò ní ìpínlẹ̀ Èkó, èyí tí yóò tún bí àwọn nǹkan mìíràn bí ìdàgbàsókè, àǹfààní ọ̀tun láti jẹ́ kí orílẹ̀-èdè méjèèjì jẹ àǹfààní nípasẹ̀ nǹkan wọ̀nyí. Ẹ wò ń sọ̀rọ̀ ilẹ̀kùn wípé ẹ wò gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, àwa náà a ti ṣetán láti bá yín fi ọwọ́ sowọ́pọ̀ lórílẹ̀-èdè Sweden láti ṣe ìgbélárugẹ fún ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á níbẹ̀, níbi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ pé a ti ṣetán o láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Sweden láti ṣe àgbékalẹ̀ nǹkan tó ń ṣe iyebíye fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olúyèdè, Olúfẹ́mi Olúyèdè, ni ó ti pa á láṣẹ wípé ẹ wò ó, ìgbìyànjú wa láti rí ọwọ́ tó àwọn agbésùmọ̀mí, láti dẹ́kun ìwà ìgbésùmọ̀mí àti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní kò tí ì dáwọ́ dúró. Ẹni tí ó sọ eléyìí lásìkò tó ń bá àwọn ọmọ ológun sọ̀rọ̀ ní ìpínlẹ̀ kan ní ìlú Jọ́sì lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni Olúfẹ́mi Olúyèdè ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dédò yìí, àwọn agbésùmọ̀mí ni òun ti gbọ́ wípé wọ́n ń domi àlàáfíà dúró ní apá bíyì àti àwọn bòmíràn tí wọ́n ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ń lọ bí 50 ènìyàn ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ìbọra lọ́wọ́ àwọn ará bíyì tí wọ́n lọ́wọ́ sí ìwà agbésùmọ̀mí. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, Olúfẹ́mi Olúyèdè wá rọ gbogbo àwọn ọmọ ológun tó ń bá sọ̀rọ̀ ní àná òde yìí wípé ẹ wò ó, ẹ jí gìrì sí ojúṣe ní o, ẹ ṣe dáadáa nípa ti gbígbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, torí pé a máa gbóríyìn fún yín tẹ́ bá lè ṣe eléyìí fún wa. Gẹ́gẹ́ bí Olúyèdè ti ṣe sọ di mímọ̀, ó ní ọ̀kan gbòógì ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí òun ni ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí àti ìṣòro ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ ń gbọ̀ngànà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé láti orí ìwà agbésùmọ̀mí, ìjínigbé, ìdígunjalè, èyíkéyìí tó bá lè jẹ́, mo fẹ́ sọ di mímọ̀ fún yín pé ẹ wà lójúfò, ẹ ṣe bí ó ṣe yẹ kẹ́ ṣe láti mú gbogbo ìwà yìí wá sí òpin lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹsì jẹ́ kí ìgbé ayé tó nítumọ̀ dé bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé lọ́wọ́ yìí a kò gbọdọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú nǹkan kan tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, ìgbésùmọ̀mí àti ìjínigbé. A gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ ṣe dáadáa nípa ti apá yẹn. Olúfẹ́mi Olúyèdè, ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ló ń sọ ọ́ di mímọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ ológun ń pé kí wọ́n jáwé sóbì o lórí ọ̀rọ̀ ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ẹni tí ń ṣe alákòóso fún ohun àlùmọ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà, Délé Aláké, ni ó ti pa á láṣẹ o wípé lójú ẹsẹ̀ báyìí ni mo pagi ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọ ìkùsà ohun àlùmọ́nì wa lórílẹ̀-èdè Nàìjíríà, ó yá, ẹ fi bẹ́ẹ̀lẹ̀ lójú ẹsẹ̀ báyìí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní apá Zamfara. Níṣẹ́ ni ó ń tẹnumọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú wíwá èkùsà ní àwọn agbègbè náà ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ṣe ìdádúró rẹ̀ nítorí àwọn èèyàn wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo ìlànà ni ó ń lọ lóní pẹrẹwó láti padà sí ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìdádúró nǹkan wọ̀nyí. Alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì àti ìdàgbàsókè rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Délé Aláké, ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde lọ́jọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí ó gba àwọn àkọsílẹ̀ kan wípé àwọn eléyìí, àwọn èèyàn kan ni wọ́n lọ́wọ́ sí wíwá èkùsà ní ọ̀nà àìtọ́ ní ìjọba ìbílẹ̀ Bungudu ní ìpínlẹ̀ Zamfara. Ní Délé Aláké fi wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́, Ṣẹ́gun Tọmọrí, wípé níbi tọ́rọ̀ dédò yìí, a ti fi òfin de wíwá èkùsà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ náà ó ti tó oṣù 6 lásìkò yìí, ṣùgbọ́n àwọn èèyàn kan wọ́n lọ ń dọ́gbọ́n, wọ́n lọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, wọ́n fi lọ ń wa nǹkan wọ̀nyí. Délé Aláké wá sọ di mímọ̀ pé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí ó ń mú ìfàsẹ́yìn bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà, a sì gbọ́dọ̀ fi ọwọ́ tó ṣe tó le A gbọ́dọ̀ fi mú eléyìí ni ó fi sọ dímọ̀ pé ẹnikẹ́ni tí àwọn bá tún gbá mú wípé ó ń wa èkùsà tí orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ yìí, ó máa jẹ iyán rẹ̀ níṣu. Ẹni tí ń ṣe alákòóso fún ohun àlùmọ́nì lórílẹ̀-èdè Nàìjíríà, Délé Aláké, òun ló ń pagi ìkìlọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń wa èkùsà wa lọ́nà àìtọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi bẹ́ẹ̀lẹ̀ lásìkò yìí o, bí bẹ́ẹ̀ kọ́ nǹkan fẹ́ ṣe yín nìyẹn o. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ṣé ò gbàgbé ní pé ọ̀rọ̀ kan ní Ali Ndume tó sọ ní àná wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń yan àwọn èèyàn kan sí ipò aláṣẹ, sí ipò nínú ìṣèjọba rẹ̀, àwọn political appointees, wípé àwọn aráabí yìí ni wọn kájú òṣùwọ̀n dáadáa, wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ irú èèyàn tí yóò máa yàn nínú ìṣèjọba rẹ̀. Eléyìí lóye ó wá ta sí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà létí, ló wá mú kí ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ti ìgbóhùn sí afẹ́fẹ́, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, wá fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé níbi tí ọ̀rọ̀ dédò yìí, ẹni tí ń sọ̀rọ̀ yìí gangan kò mú àwọn ọ̀rọ̀ tó jẹ́ ojúlówó àti àwọn nǹkan kan tí ó fẹ́ sọ ló ṣe ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Báyọ̀ Ọ̀nànúgà nínú ọ̀rọ̀ tó fi fi èsì fún Ali Ndume, ó fi ẹ̀sùn kàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ó ṣe bẹ́ẹ̀, ó ṣe àǹfààní fún àwọn ẹ̀yà kan lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa yàn wọ́n sí ipò gbòógì nínú ìṣèjọba rẹ̀. Eléyìí, ẹ má gbàgbé, ló ti ń fa ọ̀rọ̀ àríyànjiyàn ní àwọn apá ibìkan lágbo òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni Ali Ndume náà tó wá mẹ́nubà ní àná òde yìí níbi tí ọ̀rọ̀ dé dò yìí. Ẹni tí wọ́n ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ló ti wá dá lóhùn wípé ọ̀rọ̀ tó sọ yìí kò ní ìtumọ̀, kò láwọn, kò ní àwọn nǹkan tó yẹ kó ní nípa ti ọ̀rọ̀ gidi èyí tí ó sọ yìí. Ó yẹ kí ó lọ rò ó dáadáa torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ń ṣe àwọn nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò sì ṣe ojúṣàájú nípa ti àwọn èèyàn tó ń yàn nínú ìṣèjọba rẹ̀ sí ipò gbòógì. Ẹ wò, Báyọ̀ Ọ̀nànúgà sọ̀rọ̀ ilẹ̀kùn, ó fi èsì fún Ali Ndume lórí ọ̀rọ̀ tó sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe ojúṣàájú nípa ti àwọn èèyàn tí ń yàn sí inú ìṣèjọba rẹ̀ ní àsìkò yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Wọ́n ti ní kẹ́ lọ darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Àwọn ọ̀dọ́ ni wọ́n ti ń rọ̀ wípé ẹ̀yà ẹ̀yin náà ẹ yé fẹsẹ̀ gbálẹ̀ káàkiri mọ́, ẹ lọ darapọ̀ mọ́ iléeṣẹ́ ọmọ ológun ní báyìí tí wọ́n ti ṣí ojú òpó ìforúkọsílẹ̀ fún àwọn èèyàn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí irúfẹ́ iṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe atukọ̀ adarí ìpínlẹ̀ Rivers ní àsìkò yìí, ìyẹn Ibias, òun ni ó ti rọ gbogbo àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ rẹ̀ ní pé ẹ lọ forúkọ sílẹ̀ o níbi ètò ìforúkọsílẹ̀ èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣèjọba ti ìpínlẹ̀ Rivers ni wọ́n fi dá àwọn ọmọ ìpínlẹ̀ Rivers lójú pé tẹ bá lè fi orúkọ sílẹ̀, àwa náà á gbìyànjú tiwa gẹ́gẹ́ bí ìṣèjọba kan lórílẹ̀-èdè Nàìjíríà láti rí pé ẹ̀yin náà ẹ rí ọwọ́ mú ẹ̀dẹ̀dẹ̀ ibi tí ó yẹ kẹ́ dé nípa ti iṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Rivers tí ó fi léde, níbi tí ó ti fi dá gbogbo àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ náà lójú wípé tẹ́ bá lè láǹfààní láti kópa níbi ètò ìforúkọsílẹ̀ yìí, àwa náà á bá yín fi ẹsẹ̀ tọ́ láti rí pé ó jẹ lọ fún yín àbí ó ṣe yín láǹfààní púpọ̀ púpọ̀. Bákan náà ni ẹni tí ń ṣe atukọ̀ ìpínlẹ̀ Rivers ní àsìkò yìí, Ibok Ibas, ni ó fi yọrí àwọn èèyàn wípé àǹfààní tó máa pọ̀ ló sodo síbi ká jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe rọ àwọn ọ̀dọ́ ní pé ẹ̀yin náà ẹ gbìyànjú láti lọ ṣe ètò ìforúkọsílẹ̀ iléeṣẹ́ ọmọ ológun ti orílẹ̀‐èdè Nàìjíríà tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ lọ darapọ̀ mọ́ o. Wọ́n ti rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Rivers ní pé kí àwọn náà lọ ṣe iṣẹ́ ológun ní àsìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe Fi léde nínú ìwé ìròyìn The Nation ni mo ti láǹfààní láti kà á láàárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè náà kí n lọ ṣe kíni, kí n lọ kunná mọ́ ohun tẹ̀ǹtà. Bí n bá dé, ìròyìn wà ńlẹ̀ o. Ta ló sọ pé ká má sanwó ìtúsílẹ̀ mọ́ fún àwọn darandaran Fúlàní àbí àwọn ajínigbé? Ẹ láǹfààní láti mọ irúfẹ́ ẹni tí ó sọ. Ṣé ká sọ wípé nǹkan ti ṣẹlẹ̀ lásìkò yìí ni Shettima, àwọn ará ibìkan, àwọn èèyàn rẹ̀ wọ́n ti ń sọ̀rọ̀ sí o lórí ọ̀rọ̀ tó sọ. Ẹ jẹ́ n lọ sókè náà, bí n bá dé tí ọ̀rọ̀ ọba Akeem Ọwọ́adé wà nílẹ̀ o, ẹ láǹfààní láti gbọ́ yín náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ gbé kalẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi tá a dé dùn yìí, a sì ń bá oníṣu wá débi tó lápẹẹrẹ ni o, a ò sì ní pẹ́yìn dà débi tí níbi tá a dé dùn yìí àfi tá a bá jọ wá débi tó lápẹẹrẹ. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmọ̀ oníkànnì tí a wọ̀ yìí. Ẹgbọ́n ohun tí ẹ̀yin tí a wá sí apá ọ̀dọ̀ tiwa káfí tiwa gbé tí ń lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá wọn láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ fojú. Ẹ jẹ́ sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ni ó ti pa á láṣẹ lójú ẹsẹ̀ báyìí wípé kí àwọn ọlọ́pàá kí wọ́n lọ sí ìpínlẹ̀ Plateau láti lọ dá sí ọ̀rọ̀ làásìgbò èyí tí ó ń wáyé lápàbẹ̀, èyí tí ó ti gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn bẹ̀rẹ̀ látinú oṣù kẹta ọjọ́ 28 tí gbogbo nǹkan wọ̀nyí ti ń ṣẹlẹ̀. Àṣẹ yìí òun ló jẹyọ ní èní nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, CSP Olúmúyìwá Adéjọbí, èyí tí ó fi léde láti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi èsì sí ohun tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n gbọ́dọ̀ tètè yọjú sí lásìkò yìí. Ìkọlù àti ìṣekúpa lọ́nà àìtọ́ tó ń wáyé ní àgbègbè ìjọba ìbílẹ̀ Bokos. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá sọ di mímọ̀ wípé ojúṣe àwọn ni láti rí pé àlàáfíà àti ààbò dájú fún àwọn ará ìlú, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn oníwà ọ̀daràn, àwọn tí ń ṣe ìkọlù wọ̀nyí gangan làfojúsùn wọn láti rí pé ìdájọ́ òdodo ó lékè lórí ọ̀rọ̀ àwọn ará bí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé wọ́n tún ṣe ìgbáradì fún àwọn ọlọ́pàá yìí tí wọ́n fẹ́ kó lọ sí apá bẹ̀ nípa ti àwọn oríṣiríṣi àwọn tí wọ́n lè fi àwọn nǹkan tí wọ́n lè lò láti fi kó lu àwọn ará bí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbẹ̀ lásìkò àbẹ̀wò ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, àsìkò tó lọ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, ni ó ti fi dá wọn lójú pé àwa iléeṣẹ́ ọlọ́pàá àní jókòó, àní sùn, àní káwọ́ gbéra Àwọn tó ṣe ìkọlù yìí, wọ́n gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ mú wọn, a gbọ́dọ̀ fi mú wọn kàtà òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìwà ọ̀dàlúrú yìí ló ti jẹ́ nǹkan tó ti ń kọ wá lóminú púpọ̀ púpọ̀ ní apá ìgúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn ò tí ìrúrú eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, àwọn ò tí ìrúrú ẹ̀ rí. Torí náà, ọ̀gá ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ó ti pa á láṣẹ o ní pé kí àwọn ọlọ́pàá gbéra tán ní wọ́n máa tara ṣàṣà kí wọ́n máa lọ síbo, kí wọ́n máa lọ sí ìpínlẹ̀ Plateau láti lọ fi ojú àwọn aṣebihàn tí wọ́n pa àwọn èèyàn ní ìpakúpa ní apá àfẹ̀yẹn. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe bẹ́ẹ̀, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ń sọ ọ́ di mímọ̀ fún wa wípé kí ayé san owó ìtúsílẹ̀, ransom money, káyé ṣe kí ni, káyé san mọ́ fún àwọn agbésùmọ̀mí. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò, Malam Nuhu Ribadu, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná gba àlejò àwọn ènìyàn kan tí wọ́n mórí bọ́ lọ́wọ́ àwọn ajínigbé ní ìlú Zangon Kataf ní ìpínlẹ̀ Kaduna, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe àwọn ọmọ ológun ní ìpalára púpọ̀ púpọ̀ nígbà tí wọ́n lọ gba àwọn ará bí yìí. Nígbà tí wọ́n yóò sọ ọ́ di mímọ̀, wọ́n ní àwọn èèyàn tí wọ́n kó sínú ìgbèkùn yìí ni wọ́n lò tó oṣù kan àti àbọ̀ nínú ìgbèkùn àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n jí wọn gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ tí Nuhu Ribadu gba àlejò wọn ní àná, níbẹ̀ ni Nuhu Ribadu ti sọ di mímọ̀ wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ètí yín mélòó, mo fẹ́ sọ ọ́ di mímọ̀ fún yín nípa ti ìwà kan tẹ máa ń wò tẹ fi máa ń fún àwọn agbésùmọ̀mí yìí lágbára, ìwà tó jẹ́ wípé ẹ máa sanwó ìtúsílẹ̀, ransom, fún àwọn ajínigbé. Olóhùn rí eléyìí gẹ́gẹ́ bí nǹkan bí epo tẹ̀ ń bù sí iná, ẹ̀ ń bu omi rin àwọn ìwà ọ̀daràn ní òun lè pe eléyìí tí ẹ bá ń sanwó ìtúsílẹ̀, ransom money, fún àwọn ajínigbé yìí. Mo wá fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin mọ̀lẹ́bí àti ìlú lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ dẹ́kun ẹ o, ẹ yé sanwó ìtúsílẹ̀ mọ́ fún àwọn oníwà ọ̀daràn. Ribadu ni ó sọ bẹ́ẹ̀, ó ní àti san èyíkéyìí tí ń ṣe owó ìtúsílẹ̀ fún oníwà ọ̀daràn kan kí wọ́n tó tú wọn sílẹ̀ fún wa, a sì ní san owó kankan títí ìgbà tí ìwà yìí máa fi tẹnubọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bẹ́ẹ̀ bá ṣe ń fún wọn sí ni wọ́n ṣe máa bèrè sí fún yín, torí ẹ ti fi hàn wọ́n wípé wọ́n ẹni owó lọ́wọ́, ní pé tí wọ́n bá halẹ̀ mọ́ yín, tí wọ́n bá dúnkokò mọ́ yín, owó náà á lọ jáde láti ibì kan. Ní Ribadu ló wá sọ di mímọ̀ pé ẹ wo, ẹ dẹ́kun àti máa sanwó ìtúsílẹ̀ fún àwọn agbésùmọ̀mí. Bákan náà ló sọ di mímọ̀ pé àṣeyọrí àwọn èèyàn yìí tí a dóòlà wọn lọ́wọ́ àwọn ajínigbé ìlú ló wá láti ibi ìgbìyànjú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àjọ elétò ààbò mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n gbóríyìn fún àwọn àjọ elétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti rí pé àwọn oníwà ọ̀daràn ajínigbé yìí wọ́n tún àwọn ará bíi sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Nuhu Ribadu ó ti sọ ọ́ di mímọ̀ wípé kí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká má sanwó ìtúsílẹ̀ mọ́ fún àwọn agbésùmọ̀mí, ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ la máa bá wọn gba àwọn èèyàn wọn. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Ó dá ọ, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Àwọn èèyàn kan ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu Kashim Shettima látàrí àwọn ọ̀rọ̀ kan èyí tí ó sọ. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, ló mà ti fi orí kó ọ̀rọ̀ ńlá láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n wá láti àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà. The Middle Belt Forum ni wọ́n ti gbà, ni wọ́n ti kọ ọ̀rọ̀ èyí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó sọ, ìyẹn Kashim Shettima ní pé ẹ wò ó, ìwà àjẹbánu kì í ṣe jíjẹ́ olóòtítọ́ nípa ti ìṣèjọba àwarawa ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ìwà àjẹbánu gangan ní ìṣòro wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí tí ẹgbẹ́ Middle Belt Forum èyí tí wọ́n gbọ́ ló fi di wípé wọ́n wá rán ẹni tí ń ṣe ààrẹ wọn nínú ẹgbẹ́ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Bitrus ni wọ́n bá rán sí Kashim Shettima ní pé ọ̀rọ̀ èyí tí ó sọ yẹn má sọ mọ́, má máa sọ wípé ìwà àìjẹ́ olótìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà òun gangan ní ìṣòro wa lórílẹ̀-èdè Nàìjíríà. Kò sí ìta fẹ́ yọ kúrò nínú méjèèjì. Gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ di mímọ̀ fún ìwọ Kashim Shettima ní pé má di ẹ̀rù ẹ̀bi nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí sórí ìwà àjẹbánu. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ló ń kojú eléyìí, ṣùgbọ́n tiwa lórílẹ̀-èdè Nàìjíríà ìwà àjẹbánu wà ń bẹ́ẹ̀, ìwà ìṣe òtítọ́ sí àwọn ará ìlú ó wà ń bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ Middle Belt Forum ṣe ti sọ di mímọ̀ ní pé èyí tí Kashim Shettima sọ àwọn ò ní fẹ́ fi taratara gbà wọlé torí ọ̀rọ̀ yìí ó ṣe kí ni ó fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ ni o, nítorí pé ìwà àjẹbánu nìkan kọ́ òun ló ṣe kí ni òun ló ń kojú wa gẹ́gẹ́ bí ìṣòro ní orílẹ̀-èdè Nàìjíríà. Wò ó, a fẹ́ bá ẹ wí lásìkò yìí, a fẹ́ correct rẹ wípé ohun tó ń sọ yìí má sọ bẹ́ẹ̀ mọ́ o, ìwà àjẹbánu nìkan kọ́ o òun ló ń kojú wa lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìwà mìíràn wà níbẹ̀ èyí tí à ń kojú. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n ṣe kí ni, ẹ jẹ́ kí n lọ síbi ìròyìn mìíràn èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń jẹyọ ní àsìkò yìí, ẹ wá gbọ́ o, àwọn onífá ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé ni wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Àwọn onífá ni wọ́n ti rọ Aláàfin Ọ̀yọ́ Ọba Ọ̀wọ́adé ní pé kó lo gbogbo ipá rẹ̀, kó lo gbogbo sáà rẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ láti ṣe ààbò fún àṣà àti ìṣe ti ilẹ̀ Yorùbá, kó mú dání lókùnkúndùn àwọn iyì àti ẹ̀yẹ tá a ti ń rí gbà káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, kó má jẹ́ kí ó kúrò níbẹ̀ o. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ onífá bí wọ́n ṣe fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ń ṣe Ọba Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́ tuntun nínú àtẹ̀jáde tó wáyé láti ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe ìlérí àtìlẹ́yìn èyí tí wọ́n yóò máa ṣe fún ẹni tí ń ṣe Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé yìí ní pé tóun náà bá lè máa tẹ̀síwájú láti máa ṣe ààbò fún ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, àwọn náà ní tiwọn, àwọn ò ní dẹ̀yìn láti má ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe Ọba Abímbọ́lá. Ẹ má gbàgbé o ní pé Ọba Abímbọ́lá Ẹlẹ́wẹ̀tù òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti bọ́ sí ipò àwọn baba ńlá rẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹrìndínláàádọ́ta irú rẹ̀. Òun ni eléyìí ló wáyé lẹ́yìn tí Ọba Lámídì Adéyẹmí tí wọ́n jáde kúrò láyé, tí wọ́n sì yan Ọba Ọ̀wọ́adé gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Àwa ní àwọn fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn èèyàn ní ilẹ̀ káàárọ̀ òjíire ní pé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ o pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ tuntun yìí, Ọba Ọ̀wọ́adé, láti máa mú ìlọsíwájú bá ilẹ̀ káàárọ̀ òjíire ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, àwọn onífá lórílẹ̀‐èdè àgbáńláyé wọ́n ti fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé o ní pé àṣà àti ìṣe Yorùbá kò gbọ́dọ̀ pánú ní àsìkò tirẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yìí tí wọ́n fi ránṣẹ́ sí Ọba Ọ̀wọ́adé. Wọn náà wọ́n ti fẹ́ gbà á lámọ̀ràn wípé kó ṣọ́ra fún àwọn ọba lọ́ba ní ilẹ̀ káàárọ̀ òjíire o tí wọ́n kóra wọn jọpọ̀ lórí àwọn nǹkan kan tí ò ní túmọ̀ lásìkò yìí. Ẹ wò ó, wọ́n ṣàfihàn ọ̀rọ̀ yẹn, wọ́n kó sínú àtẹ̀ránṣẹ́ tí wọ́n Ránṣẹ́ sí kábíyèsí ọba Abímbọ́lá Ọ̀wọ́adé. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n bọ́ sí ibi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ ní àárọ̀ òní. Àwọn ọmọdé fún àwọn, kì í jẹ́ kí n pè wọ́n lọ́mọdé ni àbí ẹ má jẹ́ kí n pè wọ́n lọ́mọdé, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n mà ti ń patú ọwọ́ wọn níbo ìpínlẹ̀ Ọ̀ṣun yìí náà ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí tí ń wáyé. Wọ́n ní àwọn ọ̀dọ́ kan tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ti fà á làásìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó fìdí wípé ó yọrí sí ikú fún èèyàn kan tí àwọn mẹ́rin mìíràn sì fi ara pa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ ìjà ìkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Wọ́n ní eléyìí ló wáyé ní ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti Ọ̀ṣun State Polytechnic Ìrè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀, èèyàn kan ló ti kú báyìí o, tí àwọn mẹ́rin mìíràn tí wọ́n sì fi ara pa. Ẹnìkan ó ṣojú mi kòró, òun ló sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ ayé àti ayé ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlu ara wọn láti máa fi ìbọn tákà. Gẹ́gẹ́ bí ìjà náà ti ṣe wáyé ní ọjọ́ náà, wọ́n ní fọ́nrán kan èyí tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ni wọ́n ti rí arákùnrin kan tí ó wọṣọ kan báyìí tí wọ́n sì ti yìnbọn fún níbi orí pẹ̀lú nǹkan tí wọ́n tún ṣe fún wọn. Ní ẹlòmíì wọ́n là á mà ní orí ni o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń wò ó nínú fọ́nrán yìí, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìjà yìí ni ó ti mú kí wọ́n pa ilẹ̀kùn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe náà dé láti má jẹ́ kó fẹjú kẹ̀kẹ́ àbí kó dé ọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọn. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní àwọn mẹ́rin ni wọ́n ti fi ara pa o níbi ìjà náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí nínú ìròyìn yẹn, wọ́n ní wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn aládàáni tó wà ní Ìrè, àti wípé àwọn ọlọ́pàá ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti lọ sí ibi ìṣẹ̀lẹ̀ náà láti rí pé àlàáfíà ń jọba ní àárín ìlú látàrí ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ibi tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí tuntun ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún pàtó ọwọ́ wọn. Nínú ìwé ìròyìn The Nation, òun ni kí ẹ lọ láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ó dá o, àwọn Fúlàní wọ́n ti ń jàporó o. Àwọn Fúlàní darandaran ni wọ́n ti ń jàporó, ọwá tí ń ṣe ìkọlù sí àwọn àgbẹ̀. Wọ́n ní wọ́n ti pa àwọn àgbẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló wá mú kí àwọn àgbẹ̀ tí inú ń bí ni àwọn náà bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá gùn lé àdúgbò pẹ̀lú ìwọ́de alágbára ní ìlú Àkúrẹ́ tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Oǹdó ní ọjọ́ Ìṣẹ́gun àná, tí wọ́n wá ń ṣe ìwọ́de tí wọ́n fi èròǹgbà hàn látàrí bí àwọn èèyàn kan ṣe pa àwọn àgbẹ̀ tí wọ́n fura sí wọn wípé àwọn darandaran Fúlàní ni wọ́n pa àwọn àgbẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. Wọ́n ní òkú àwọn aráabí yìí ni wọ́n gbé sí ojú ọ̀nà ní ibi tí ó súnmọ́ ọ́fíìsì gómìnà, tí wọ́n sì ń fi èròǹgbà ìbànújẹ́ wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé àwọn àgbẹ̀ yìí ni wọ́n pa lówùúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ní ibì kan tí wọ́n máa ń fi orí pamọ́ sí tí wọ́n pè ní Àjágbùsì ní Àlá Ẹlẹ́fọ̀nsàn, ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ Nọ́ọ̀tì ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn àgbẹ̀ mẹ́rin yìí ni wọ́n ṣe kíni ni wọ́n ṣe kópa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú èròǹgbà àwọn ẹni tí ń ṣe àgbẹ̀ yìí, wọ́n sọ di mímọ̀ wípé kì í ṣe wípé èyí ló ti ń ṣẹlẹ̀ o, kódà wọ́n ti ṣekú pa àwọn àgbẹ̀ mẹ́fà sẹ́yìn ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni àwọn ò lè gbà mọ́ o, tí àwọn Fúlàní bá ń japoró wípé nǹkan ń ṣe wọ́n, inú wọn bàjẹ́ lásìkò yìí, kò yẹ kí wọ́n ṣe dọ́dọ̀ àwọn àgbẹ̀ láti máa gba ẹ̀mí wọn lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi èròǹgbà wọn tínú ń bí wọn ní pé eléyìí o, ó máa yọrí sí Ìwà ìdàlúrò ó máa yọrí sí ìjà láàrin ìlú. Láti tètè ṣe tètè wá sí ọ̀dọ̀ gómìnà láti wá fi èròǹgbà wọn hàn ní pé ẹ wo àwọn àgbẹ̀ mẹ́rin tí àwọn Fúlàní yìí pa, a ò ní gbà o, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ lákòótán ní pé gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ní àwọn máa ṣe kíni ni àwọn máa yanjú, gẹ́gẹ́ bí ìjọba ìbílẹ̀ Ondo ṣe ti dá sí ọ̀rọ̀ náà ní pé lótìtọ́ àti lódodo gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ti rí ní báyìí, ṣùgbọ́n gómìnà yóò wá gbogbo ọ̀nà láti ṣe kíni láti dẹ́kun ìṣekúpa àwọn àgbẹ̀ láti ọ̀dọ̀ àwọn darandaran Fúlàní yìí kó tó ṣe kíni kó tó fẹ̀jú kẹ̀kẹ́. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, ẹ lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà níbẹ̀ ní àárọ̀ òní. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Àwọn làkúràwá ṣe rántí wọn, wọn kò tí ì dẹ̀yìn o láti máa ṣe kíni láti máa pa àwọn ènìyàn ní apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ikọ̀ agbésùmọ̀mí làkúràwá yìí ni wọ́n ti ṣe kíni o, ni wọ́n tútù pàtó ọwọ́ wọn lọ́jọ́ ìṣẹ́gun àná nígbà tí wọ́n lọ ṣekú pa àwọn àgbẹ̀ pẹjapẹja mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, obìnrin ni wọ́n ní ìpínlẹ̀ Sokoto. Ẹ wò ó, ìròyìn ò dùn mọ́ mi nínú torí kí wọ́n bá wa, torí wọ́n tí bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn làkúràwá agbésùmọ̀mí yìí tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú. Wọ́n tuntun ṣe eléyìí, kí ni a tún fẹ́ ṣe lórí ọ̀rọ̀ wọn? Wọ́n ní tọ́rọ̀ bá kùn kí tó bá kan lè kú níbi tá a tún gbé gbà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àjọ elétò ààbò, ẹ jẹ́ bá ẹ jọ̀ọ́ ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń domi àlàáfíà ìlú rú. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ ní àárọ̀ òní, àjọṣe wa ò ní bàjẹ́. Èwo nínú àwọn ìròyìn wa lọ́kọ̀ òjọ̀kan lẹ́fẹ̀ẹ́ bá wa dá sí ní àárọ̀ òní? Ojú òpó wa ti wà ní ṣíṣílẹ̀ báyìí o. Níbo ni ojú òpó wa? Ẹ ránṣẹ́ sí abẹ́ comment section wa, ibẹ̀ ní kẹ́ gbà wọlé láti fi èròǹgbà yín hàn. Èyíkéyìí ìròyìn tẹ́ bá fẹ́ bá wa dá sí, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ fi sí, ẹ sì fi ránṣẹ́. Àwa máa rí lápọ̀ ọ̀dọ̀ tiwa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ojú ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ torí àpètè mi nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹlẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire o.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá mẹ́fà ₦6,000, ọ̀pá mẹ́rin ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.